Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ la tún kí káàbọ̀ lọ́sẹ̀ yìí o sí abala tá a ti ń sọ nípa àwọn akọni ọmọ Yorùbá tòótọ́ tí orúkọ wọn kò lè parẹ́ nínú ìtàn ilẹ̀ Yorùbá àti láàrin àwọn ọmọ Yorùbá. Láti bí ọ̀sẹ̀ 5, ìtàn gbajúgbajà wòlíì ni ìyàn ajínrere àgbà àkọ́kọ́ fún ìjọ Christ Apostolic Church CAC, ìyàn ajínrere Joseph Ayọ̀ Babalọ́lá ìlà ń gbéyẹ̀wò. Ṣé ẹ kò gbàgbé lọ́sẹ̀ tó kọjá ibi tí a fẹnu ìtàn náà gúnlẹ̀ sí ní ibi tí alàgbà Daniel Ajíbọ́lá tó ní kí ajínrere Babalọ́lá máa bọ̀ ní ìlú Ìbàdàn láti ṣàfihàn fáwọn aláṣẹ ìjọ Faith Tabernacle tó ti fún un níwèé ìpè, tí Babalọ́lá sì ti gbà láti lọ sí ìlú Ìbàdàn láti lọ rí àwọn aṣíwájú ìjọ Faith Tabernacle. Ṣá o, ní Babalọ́lá ṣe gbà láti lọ sí ìlú Ìbàdàn tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò yìí láti ìlú ìpínlẹ̀ Kwara tó wà ní odò Ọ̀wá tó jẹ́ ìlú àbínibí ẹ̀. Ìní lẹ́tà tí alàgbà Daniel Ajíbọ́lá tí wọ́n kọ sí olórí ìjọ Faith Tabernacle, ìyún ẹni tó ń ṣàkóso ìjọ náà ní ìlú Èkó, Pásítọ̀ D.O. Odùbánjọ. Ìní bàbá náà gbàrà tí lẹ́tà náà tẹ̀ lọ́wọ́ ìní ló ti fi tó adarí ìjọ náà, ìyún olórí gbogbo ìjọ Faith Tabernacle, Pásítọ̀ Ẹ̀sìnsìn Adé tó ń fi ìlú Ìjẹ̀bú Òde ṣe bùgbé. Ó fi tó létí. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé kí Babalọ́lá kó máa bọ̀ wá sí ìlú Èkó. Oṣù kọkànlá ọdún 1929 ní ajínrere Ayọ̀ Babalọ́lá balẹ̀ sí ìlú Èkó. Kó sì tó dé Èkó ní Pásítọ̀ Odùbánjọ tó jẹ́ adarí ìjọ Faith Tabernacle lẹ́kọ̀ọ́ ó ti ṣètò gbogbo sílẹ̀, tó sì jẹ́ pé agbègbè Èbúté Ẹlẹ́fun nílùú Èkó níbi tí olú ìjọ Faith Tabernacle wà nígbà náà ní Babalọ́lá ti dé ẹni wọ́n ti pàdé ẹ̀. Kódà inú ìsìn ìrọ̀lẹ́ tí wọ́n ń ṣe lọ́wọ́ ní Babalọ́lá ti bá wọn, tí wọ́n sì gbà á láàyè láti bá wọn sọ̀rọ̀. Láti aago 6:30 ìrọ̀lẹ́ tí Babalọ́lá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ọ̀rọ̀ náà dùn mọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà ní ìpàdé náà débi pé wọn kò jẹ́ kí Babalọ́lá dákẹ́ o títí tí aago 12:30 òru tó fi lù. Pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí Babalọ́lá sọ nínú wàásù tó ṣe lọ́dọ̀ àwọn aṣíwájú ìjọ Faith Tabernacle lọ́jọ́ náà, wọ́n máa tẹ́wọ́ gbà á, wọ́n sì fòǹtẹ̀lù láti di ọ̀kan lára àwọn ọmọ ìjọ Faith Tabernacle. Lẹ́yìn tí àwọn aláṣẹ ìjọ Faith Tabernacle ṣàkíyèsí pé gbogbo ìlànà wọn ló bá ohun tí Babalọ́lá náà fi ṣèwàásù mọ́ ní ààrẹ ìjọ náà, Pásítọ̀ Ìsinsìn Adé, ó máa ṣe ìrìbọmi odò fún Babalọ́lá lẹ́yìn ṣọ́ọ̀ṣì Faith Tabernacle tó wà ní nọ́mbà 51 Maloney Bridge Street, ìyẹn ní Èkó, agbègbè Èkó ní ìpínlẹ̀ Èkó. Lẹ́yìn gbogbo nǹkan yìí, àwọn ìránṣẹ́ Ọlọ́run ìjọ Faith Tabernacle wọ́n dá owó aṣọ, owó àti aṣọ jọ fún Babalọ́lá o. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ìránṣẹ́ Ayọ̀ Babalọ́lá bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Ọjọ́ 16 oṣù kejìlá ọdún 1929, the 16th of December 1929, ní Babalọ́lá padà sí ìlú Ìlọ́fà o, ìyẹn ìlú Ìlọ́fà tó ti wá, tó sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ní pẹrẹwu. Káwọn aláṣẹ ìjọ Faith Tabernacle lè mọ̀ Babalọ́lá ṣe ń ṣe dáadáa. Oṣù kejì ọdún 1930 ní Odùbánjọ, yan Pásítọ̀ Odùbánjọ fúnra ẹ̀ gbéra wá sí Ìlọ́fà, tó sì gbọ́ ìròyìn iṣẹ́ ìránṣẹ́ Babalọ́lá. Inú ẹ̀ dùn kọjá sísọ. Bẹ́ẹ̀ ni ìròyìn tí wọ́n gbọ́ nípa Babalọ́lá lágbè Ìlọ́fà, Ọ̀yìn àti Odò Ọ̀wá tó jẹ́ ìlú ẹ̀, ó mú kí àwọn aláṣẹ ìjọ Faith Tabernacle kan tó fẹ́ràn Babalọ́lá sí i. Lásìkò tá à ń sọ yìí, ìránṣẹ́ Ọlọ́run kan wà tí wọ́n ń pè ní Mèdáyéṣe. Ìránṣẹ́ Ọlọ́run yìí wà láti ìpínlẹ̀ Niger sí ìlú Èkó lásìkò tí Babalọ́lá wá sí ìlú Èkó. Bẹ́ẹ̀ ló ti gbọ́ ìròyìn Babalọ́lá. Mèdáyéṣe ló padà di ìjọ Faith Tabernacle tó wà ní ìlú Minna ní ìpínlẹ̀ Niger àsìkò yìí mú, tó sì ròyìn iṣẹ́ ìránṣẹ́ Babalọ́lá fún ọ̀rẹ́ kan tí wọ́n ń pè ní Pásítọ̀ KP Titus. Pásítọ̀ KP Titus yìí, òun jẹ́ pásítọ̀ ní ìlú Yàgbà, ìyẹn ní ìpínlẹ̀ Kogi àsìkò yìí. Nígbà tí Pásítọ̀ KP Titus tó gbọ́ nípa iṣẹ́ ìránṣẹ́ Babalọ́lá, òun náà ránṣẹ́ pé Babalọ́lá o wá sí ìlú Yàgbà ní ìpínlẹ̀ Kogi láti wá ṣe ìwàásù. Oṣù kẹta ọdún 1930 ní Babalọ́lá dé sí Yàgbà ní ìpínlẹ̀ Kogi o fún ìsọjí náà. Ìsọjí ìlágbára débi pé wọn ò rírú ẹ̀ rí, nítorí àwọn iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ rí ní ìpínlẹ̀ Kogi àti Yàgbà lápapọ̀. Kódà ọ̀pọ̀ àwọn tí ò ṣe Kìrìsìtẹ́nì iná fàyè wọn fún Jésù tó sì di ọmọlẹ́yìn Jésù àti ọmọ ìjọ Faith Tabernacle. Lẹ́yìn tí Babalọ́lá kúrò ní Yàgbà, ìyẹn ní ìpínlẹ̀ Kogi, ó padà sí Ìlọ́fà. Ṣùgbọ́n tó jẹ́ ìjọ lójú ni pé Àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ Babalọlá tí wọ́n ń di ọmọ ṣọ́ọ̀ṣì ẹ̀, wọ́n ti ń béèrè àwọn òfin tó gbé ìjọ tó ń ṣe dúró. Ṣùgbọ́n púpọ̀ nú àwọn òfin ìjọ Faith Tabernacle yìí ìní Babalọlá kò mọ̀ mọ́. Èyí ló jẹ́ kó kọ lẹ́tà sí ìlú Èkó pé òun fẹ́ wá gba ìdánilẹ́kọ̀ọ́ lórí àwọn òfin ìjọ Faith Tabernacle tóun fi ní máa sọ ní tóun ò mọ̀ fún àwọn tó ń béèrè nípa òfin ìjọ náà. Lásìkò tí Babalọlá wá kọ lẹ́tà yìí, wàhálà kan ṣẹlẹ̀ nínú ìjọ Faith Tabernacle. Pásítọ̀ Babátọ́pẹ́ tó wà ní ìlú Ọ̀yàn, ó ti yí ìlànà ìjọ náà padà. Ó bẹ̀rẹ̀ sí ní máa kọ́ àwọn ọmọ ìjọ náà pé wọ́n lè fẹ́ ju ìyàwó kan lọ, wọ́n lè fẹ́ ìyàwó méjì, mẹ́ta. Kódà ó ní ẹ̀kọ́ tí ìjọ Faith Tabernacle ń kọ́ àwọn èèyàn wípé wọn ò gbọ́dọ̀ lo oògùn fún àìsàn tó bá ń ṣe wọ́n, ìyẹn oògùn ìbílẹ̀ tàbí oògùn òyìnbó. Wọn lọ́kùnrin náà ní kò dára rárá, àti pé ìjọ Faith Tabernacle tó wà ní orílẹ̀-èdè tó wà ní ìlú Philadelphia, ìyẹn lókè òkun lọ́hùn-ún, ènìyàn ń kọ́ àwọn Faith Tabernacle ní ìkọ́kùkọ́ pé wọn ò lè fẹ́ ju ìyàwó kan lọ àti pé wọn ò gbọ́dọ̀ lo oògùn sí àìsàn tó bá ń ṣe wọ́n. Ìwàásù tí pásítọ̀ Babátọ́pẹ́ tó ń kọ́ àwọn ọmọ ìjọ Faith Tabernacle ní Ọ̀yàn yìí ni ló máa kàn sí àwọn aláṣẹ ìjọ náà lẹ́kọ̀ọ́ létí tí inú sì bí wọn o. Bẹ́ẹ̀ ni wọ́n pe ìpàdé pàjáwìrì sí ìlú Iléṣà láti yanjú ọ̀rọ̀ Babátọ́pẹ́, ìyún lórí àwọn ìwàásù òdì tí wọ́n ló ń kọ́ àwọn ọmọ ìjọ wọn. Èyí ló jẹ́ kí àwọn àgbà ìjọ Faith Tabernacle kó máa ránṣẹ́ padà sí ajínrere Ayọ̀ Babalọlá pé lẹ́tà tó kọ pé òun fẹ́ wá gba ìdánilẹ́kọ̀ọ́ lórí àwọn òfin ìjọ Faith Tabernacle, àwọn ò ní lè dá lóhùn mọ́ o, àti pé kó jẹ́ káwọn fi pàdé sí ìlú Iléṣà nítorí pé àwọn gbọ́dọ̀ kọ́kọ́ lọ yanjú ọ̀rọ̀ Babátọ́pẹ́ tó ń kọ́ àwọn èèyàn ní ìkọ́kùkọ́ ìpọ́n lè fẹ́ yàwó ju ọ̀kan lọ àti pé wọ́n lè lo oògùn sí àìsàn tó ń ṣe wọ́n. Ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún 1930 ni àwọn aláṣẹ tó ń lọ sí Iléṣà dé Ìbàdàn o. Ọjọ́ náà sì ni wọ́n tún gbéra kúrò ní Ìbàdàn lọ sí ìlú Iléṣà tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun àsìkò yìí. Ṣùgbọ́n Babalọlá kò lè bá wọn lọ sí Iléṣà lọ́jọ́ náà o. Ó gba ilé pásítọ̀ Akínyẹlé lọ ní Ìbàdàn láti sùn dọjọ́ kejì, tóun pẹ̀lú pásítọ̀ Akínyẹlé sì kúrò ní ìlú Ìbàdàn lọ́jọ́ kẹwàá oṣù kejì ọdún 1930, ìyún the 10th of July 1930. Lára àwọn àgbà àti adarí ìjọ Faith Tabernacle tó wá sí Iléṣà fún ìpàdé pàjáwìrì tá à ń sọ yìí, ìyún lórí ẹ̀kọ́ òdì tí wọ́n ní pásítọ̀ Babátọ́pẹ́ ń kọ́ àwọn èèyàn, òní pásítọ̀ AM Ọ̀nàṣìnwò, pásítọ̀ D.O. Odùbánjọ, pásítọ̀ EOW Olúkọ̀yà, pásítọ̀ Ẹ̀ṣinṣin Adé, pásítọ̀ J.A. Àìná àti pásítọ̀ I.B. Akínyẹlé pẹ̀lú àwọn míì bẹ́ẹ̀. Kì í ṣe pé bàbá pásítọ̀ ìyẹn ajínrere Babalọlá ó lẹ́tọ̀ọ́ láti wà nínú ìpàdé náà o. Ṣe mọ̀ pé òun kàn fẹ́ rí àwọn aláṣẹ ìjọ náà ní láti gba ìwé òfin wọn àti láti kọ́ nípa òfin ìjọ náà tó gbé ìjọ náà dúró, tó sì jẹ́ pé gbogbo èrò tiẹ̀ ni pé kóun kàn jókòó síta nínú ìpàdé tí àwọn àgbà ìjọ náà ń ṣe títí tí wọ́n á fi parí tí wọ́n dóhùn lóhùn. Ìpàdé tá a sì ń sọ yìí, ọjọ́ kẹsàn-án sí ọjọ́ kẹwàá oṣù kejì ọdún 1930 ni wọ́n fi ìpàdé náà sí o. Ṣùgbọ́n kàyéfì kan tó ṣẹlẹ̀ ò ní pé bí pásítọ̀ Babátọ́pẹ́ tí wọ́n fẹ́ lọ ṣèpàdé lé lórí bó ṣe gbọ́ wípé Babalọlá ń bọ̀ wá sí ìlú Iléṣà, inú mà jẹ́ pé ó ti lọ gba ilé alájà méjì sílẹ̀ fún Babalọlá lágbègbè kan tí wọ́n ń pè lókè Òyè ní ìlú Iléṣà. Lásìkò yìí, gbogbo àwọn ọmọ ìlú Iléṣà yóò mọ agbègbè Òkè Òyè dáadáa. Ọkùnrin yìí gba ilé olókè méjì fún Babalọlá nítorí pé ó mọ̀ pé ó fẹ́ràn láti máa gbàdúrà, tó sì mọ̀ pé ilé orí òkè náà yóò rọrùn fún un láti gbàdúrà. Gbàrà tí ajínrere Ayọ̀ Babalọlá wọ ìlú Iléṣà lọ́jọ́ kọkànlá oṣù kejì ọdún 1930, òun pẹ̀lú pásítọ̀ Akínyẹlé tó padà di ọba Akínyẹlé ní ìlú Ìbàdàn, àwọn méjèèjì náà máa jọ dé sí ìlú Iléṣà. Bẹ́ẹ̀ ni Babalọlá kọ́kọ́ lọ sí ìlú Òṣogbo láti lọ gbàdúrà fáwọn èèyàn tára wọn ò yá o. Ní gbogbo èrò tòun sì ni pé gbogbo tóun ṣe ń ṣe yìí, ìpàdé àwọn aláṣẹ ìjọ Faith Tabernacle yóò máa wáyè. Nígbà tóun yóò bá sì fi parí àdúrà, wọn yóò ti pàdé ìpàdé wọn láti dá òun lóhùn nítorí òfin tóun wá kọ́ lọ́dọ̀ wọn. Odidi ọjọ́ mẹ́ta ni Babalọlá fi wàásù tí wọn kò tiẹ̀ bẹ̀rẹ̀ ìpàdé rárá nínú torí iṣẹ́ ìyanu àti ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó jáde lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run náà. Ó wá ṣe pàtàkì láti jẹ́ kí ẹ mọ̀ wípé àsìkò tí Babalọlá wà ní ìlú Iléṣà tó ti ń bá iṣẹ́ ìránṣẹ́ lọ, tó ń ṣe àwọn iṣẹ́ ìyanu, níṣẹ̀lẹ̀ ńlá kan máa ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ńlá tá à ń ṣẹlẹ̀ tá à ń wí yìí, ó mà ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ìdílé kan. Ẹ jẹ́ ká sáré yà bàrà díẹ̀.
Ìdílé kan wà ní ìlú kan tí wọ́n ń pè ní Ìwàrà. Ìlú yìí, ẹgbẹ́ ìlú Iléṣà ló máa wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun àsìkò yìí. Ìlú náà kò sì jìnnà sí ìlú Iléṣà. Àwọn ẹbí kan wà ní ìlú Ìwàrà tí wọ́n ń pè ní ẹbí Ògúndípẹ̀. Ọkùnrin kan tó ń jẹ́ Alàgbà Ògúndípẹ̀ àti ìyàwó ẹ̀, arábìnrin Victoria Adétọ́lá Ògúndípẹ̀, òní wọ́n dé adarí ilé yìí o. Ṣùgbọ́n lẹ́yìn ikú Ògúndípẹ̀, ó fi ọmọ mẹ́ta sílẹ̀ sáyé fún ìyàwó ẹ̀ Victoria Adétọ́lá Ògúndípẹ̀ lọ o. Obìnrin méjì ni àwọn ọmọ àkọ́bí Victoria, nígbà tí àbígbẹ̀yìn sì jẹ́ ọkùnrin. Ṣùgbọ́n àsìkò tí ọmọ àbígbẹ̀yìn tó jẹ́ ọkùnrin tó pé ọdún 10 ni ló máa kú lójijì. Àárọ̀ ọjọ́ 15 oṣù keje ọdún 1930 ìní ọmọkùnrin Victoria kan ṣoṣo yìí ìní ló fò sánlẹ̀ tó kú. Ó ṣe pàtàkì láì jẹ́ kí ẹ mọ̀ pé ojúlówó ẹlẹ́sìn ìbílẹ̀ tí wọ́n lóògùn dáadáa ní Ògúndípẹ̀ àti ìyàwó ẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni wọn gbàgbọ́ pé agbára míì wà yàtọ̀ sí agbára ìbílẹ̀ tí wọ́n ń lò. Lásìkò tí ọkùnrin Victoria, ìyẹn ọmọkùnrin kan ṣoṣo tó bí tí orúkọ ẹ̀ ń jẹ́ John Obi Ògúndípẹ̀ tó kú, ìyá yìí máa jáde, ó lọ ránṣẹ́ pé gbogbo àwọn àgbà wo ní ìlú Ìwàrà ìpè kí wọ́n wá ṣa oògùn láti jẹ́ ọmọkùnrin kan ṣoṣo tó ń bí láti jí padà. Gbogbo àwọn awo ni wọ́n máa pèlè òkú John Obi lórí. Bẹ́ẹ̀ ni wọ́n ṣa gbogbo agbára wọn fún ọjọ́ kan, ṣùgbọ́n òkú ọmọkùnrin yìí kò máa jí dìde. Nígbà tí wọ́n ṣa gbogbo oògùn tí kò jí dìde, ó ní Victoria máa sọ ọ̀rọ̀ kan tó ya àwọn èèyàn lẹ́nu. Níṣẹ́ ló máa sọ fún àwọn awo ẹ̀ pé òun gbọ́ nípa ọkùnrin kan tí wọ́n ló ń ṣèwòsàn ní agbègbè Òkè Òyè ní ìlú Iléṣà, ìyẹn Ajínrere Ayọ̀ Babalọ́lá. Ó ní kó jẹ́ kóun gbóòkú ọmọ òun lọ bẹ́ẹ̀, nígbà tí àwọn aláwo tóun jẹ́ ara wọn tóun tó nígbàgbọ́ nù wọn kò lè jí òkú ọmọ òun. Ó ní káwọn kúkú dá agbára Babalọ́lá náà wò. Ariwo èèwọ̀ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kí ni ká ti pè yìí? Ní àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni wọ́n máa ń palẹ̀ Victoria lérí. Wọ́n ní kó rántí wípé ẹ̀sìn ìbílẹ̀ táwọn ń ṣe kò fààyè gba káwọn wá ìrànlọ́wọ́ lọ sí ọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn míì, àti wípé kó farabalẹ̀, kó má ṣe lọ dójú ti àwọn nípa bó ṣe fẹ́ gbé òkú ọmọ ẹ̀ lọ sí ọ̀dọ̀ ajínrere Ayọ̀ Babalọ́lá. Ṣùgbọ́n o, ẹ̀yin olólùfẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́, ara bíi amọ́ǹta Victoria, òun ò tiẹ̀ fẹ́ mọ̀ pé ẹlẹ́sìn ìbílẹ̀ kan lòun. Pọ́n báyìí ló ta ọmọ ẹ̀ sí, ló gbé nílẹ̀, ló gbòkú ọmọ ẹ̀ tó sì ń lọ fẹ̀ẹ̀fẹ̀ ó di agbègbè Òkè Òyè ní ìlú Iléṣà. Kódà tẹ́nàntì Victoria kan, ìyẹn tẹ́nàntì tó jẹ́ ayálégbé lọ́dọ̀ ẹ̀, ló bá gbé òkú John Ògúndípẹ̀ ọmọ ẹ̀ tí wọ́n sì ń lọ sí ọ̀dọ̀ Babalọ́lá. Ẹ̀yin ọmọ Yorùbá Tòótọ́, wọ́n máa dé agbègbè Òkè Òyè ní ìlú Iléṣà níbi tí Babalọ́lá wà. Bẹ́ẹ̀ ò ní wọ́n ń wá Babalọ́lá kiri. Lásìkò tí wọ́n gbé òkú Òbí lọ, ó ní ẹ̀gbọ́n Victoria kan ló pàdé wọn lọ́nà, òun náà tún tẹ̀lé wọn. Gbogbo wọn padà, wọ́n jọ ń lọ sí agbègbè Òkè Òyè ní ìlú Iléṣà lọ́dọ̀ Babalọ́lá. Bẹ́ẹ̀ ṣe ń gbé òkú Òbí lọ ní làwọn tó ń rí òkú ọmọ náà ṣe mọ̀ pé òkú ní ẹ̀rù, ìyẹn ẹ̀rù lára náà ti ń sá tán pariwo òkú, òkú, òkú. Lásìkò táwọn wí yìí, Babalọ́lá ń wàásù lọ́wọ́, òun ṣiṣẹ́ ìyanu ni. Kíákíá tí ariwo ti ń sọ ni wọ́n ti lọ ránṣẹ́ pé Babalọ́lá o, pé kó wá wo nǹkan tó ń ṣẹlẹ̀, àti pé wọ́n ti gbé àlejò ọ̀ràn kan wá bá a. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìní Babalọ́lá mà jáde tó sì ní kí wọ́n gbé òkú náà kalẹ̀ láì fàsìkò ṣòfò rárá. Babalọ́lá béèrè orúkọ ọmọ tí òkú tí wọ́n gbé wá yìí. Kódà Victoria kò rántí orúkọ ọmọ ẹ̀ mọ́ nítorí pé ìbànújẹ́ ti mú un. Tẹ́nàntì ẹ̀ tá a sọ pé ó ràn án lọ́wọ́ láti bá gbókùú ọmọ ẹ̀ wá, òun gan ló máa padà sọ fún un pé John Obi Ògúndípẹ̀ lórúkọ ọmọ náà. Báyìí ni Babalọ́lá gbé aago gbà lọ́wọ́ ẹ̀, ó da omi sínú aago náà, ó sì pe orúkọ Òbí lẹ́ẹ̀mẹ́ta, Òbí, Òbí, Òbí. Bí Babalọ́lá ṣe pe orúkọ Òbí lẹ́ẹ̀mẹ́ta yìí ló da omi inú aago gbàlẹ̀, ìyẹn omi tó ti dà sínú aago gbàlà ìlú dà lé ọmọ náà lórí o. Gbàrà tí ọmọ náà omi náà kan ọmọ yìí lára, ṣe ni òkú ọjọ́ 2 má bẹ̀rẹ̀ sí ní máa sìn, tó lóyìnbó ń pè ní sneeze, ìyẹn ẹbíṣ ẹbíṣ. Ẹnu mà ṣe gbogbo àwọn èèyàn, òkú dìde kẹ̀, àwọn tó fẹ́ máa sá lọ fẹ́ máa sá lọ o. Ṣùgbọ́n abiyamọ kú ọ̀rọ̀ ọmọ Victoria ṣáà lè sáfòkú ọmọ ẹ̀. Níṣe ni ojú ẹ̀ ń pòjì, ló dàbí pàlà ló ńlá tó fẹ́ lè dákú pé àbí ọmọ òun kọ́ ló ti jí dìde ni tó ń sin. Nígbà tí Babalọ́lá jí òkú ọjọ́ 2, ìyẹn òkú John Obi Ògúndípẹ̀ ọmọ ọdún 10 dìde, ariwo ńlá ló máa sọ lágbègbè Òkè Òyè àti gbogbo ìlú Iléṣà.
Bẹ́ẹ̀ làwọn èèyàn ń rọ́ wá sí ìlú agbègbè Òkè Òyè ní Iléṣà láti wá wo nǹkan ńlá tí Ọlọ́run ṣe. Ọ̀rọ̀ kan ṣo tó wá ń jáde lẹ́nu àwọn èèyàn lọ́dún náà ni pé, "Ha, omi lásán ló fi ṣe ìwòsàn, omi lásán ló fi ṣe ìwòsàn." Ìkóríta tí wọ́n ti ń pariwo pé omi lásán ló fi ṣe ìwòsàn yìí ní agbègbè Òkè Òyè ní Iléṣà, ìní orin kan ti bú jáde lẹ́nu àwọn èrò tí gbogbo wọn sì mú orin náà sẹ́nu. Orin ọ̀hún lọ báyìí: "Omi ló fi ṣe ìwòsàn, omi ló fi ṣe ìwòsàn, òkú alẹ́ àná dálàyé, omi ló fi ṣe ìwòsàn." Gbogbo àwọn ọmọ ìjọ CAC iná mọrin náà bí ẹni mowó tí wọ́n máa ń kọ́ láàrin ara wọn. Ẹ̀yin olólùfẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó ń gbádùn abala tá a ti ń sọ nípa àwọn akọni ọmọ Yorùbá Tòótọ́, ọjọ́ yìí gan-an mà ní ìsọjí ọdún 1930 tí gbogbo ìjọ CAC máa ń sọ nípa ẹ̀ àti gbogbo àwọn Kìrìsìtẹ́nì ní ilẹ̀ Yorùbá máa ń sọ nípa ẹ̀ ló máa bẹ̀rẹ̀ lágbègbè Òkè Òyè ní ìlú Iléṣà tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun àsìkò yìí. Òkú òbí tí Babalọlá sì jí dìde ló bẹ̀rẹ̀ sọjí ńlá yìí. Kódà ọ̀rọ̀ òkú yìí ló fòpin sí ìpàdé tí àwọn aláṣẹ ìjọ náà fẹ́ ṣe lórí ìwàásù òdì tí wọ́n ní Bàbá Tọ́pẹ́ tó ń wà láti tako òfin ìjọ náà. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, kí ló ṣẹlẹ̀ nínú ìsọjí ọdún 1930 tí gbogbo ọmọ ìjọ CAC tó máa ń sọ nípa ìdásíkò yìí tó máa fi ń sọ pé Ọlọ́run 1930? Ọjọ́ wo ni Babalọlá kúrò ní ìlú Iléṣà? Kí ló gbé Babalọlá dénú ìjọ The Apostolic kó tó wá parí ẹ̀ sínú ìjọ CAC nígbẹ̀yìn? Ẹ jẹ́ ká tó pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Olúwa, nígbà tí a tún sọ̀rọ̀ tá a tún mú àkọ́tún ìtàn ìgbésí ayé ajínrere Ayọ̀ Babalọlá, ajínrere àgbà àkọ́kọ́ nínú ìjọ Christ Apostolic Church CAC káàkiri àgbáráyé, tá a mú wá fún yín. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, àrà ńlá ó máa dá, àwọn ní dáràn o. Ó dàbọ̀, ó dàbọ̀.